Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi káàkiri ní àgbáńlá ayé. Orúkọ tèmi Fẹ́mi Akínríìmísí ni. Mo sì ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tí gbogbo ayé mọ̀ pé ó lédè tí à ń pè ní Amẹ́ríkà. Ẹ káàbọ̀ sí ìkànnì ètò yìí, ètò wa, ètò Yorùbá Autonomy Open Editorial Digest Monologue. Lẹ́ẹ̀kan sí, mo kí yín, ẹ káàbọ̀ sí ìkànnì yìí. Àní ní sáà yìí, ohun tí mo fẹ́ bá wa sọ ó pín, ó pín, ó pín sí oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n èdè kan náà la máa fi pè é. Síwájú ohun gbogbo, mo kí àwọn ọmọ ìlú Ọ̀wọ̀ fún akitiyan wọn, àti pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ bàbá àti ìyá gbajúgbajà lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tí wọ́n gbé ìmọ̀ kalẹ̀, tí wọ́n sì rí wípé àwọn tí wọ́n wá tí wọ́n ṣe ọṣẹ́ ikú, wọ́n di ẹni tí ó kó sí inú akoto. A mọ̀ wípé ó ṣeé ṣe, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n wá fẹ́ gbé gbà ní sáà yìí, láwọn tí wọ́n mú, tí wọ́n mú wọn dé èyí tí í ṣe ààfin Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, tó sì tún wá jẹ́ wípé à ń gbọ́, à ń rí nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ máa kó wọn lọ sí Àkúrẹ́. Ó wá jẹ́ wípé wọ́n tún wá ń sọ wípé àwọn ò mà rí wọn mú o, wọn ì tí ì rí wọn mú o, nítorí pé a ti ń gbọ́ ohun tó ṣẹlẹ̀, a ti ń mọ̀ wípé ejò ó lọ́wọ́ nú nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká fi máa bẹ́ẹ̀. Ọlọ́wọ̀, ẹ jọ̀ọ́, à ń rọ̀ yín, à ń bẹ̀ yín, kó tó di wípé ẹ̀yin pẹ̀lú àwa ọmọ Ondo State, pàápàá jùlọ àwa èwe àti ọ̀dọ́ ní ìlú Ọ̀wọ̀, pé ẹ̀ ń gbéná wojú ara yín. Ẹ bójú wẹ̀yìn kẹ́ wo oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ sẹ́yìn wá, kí ẹ sì wo ibi tó já sí. Àìṣòótọ́, àìṣòdodo ó léwu. Ẹ má jẹ́ kí ìfẹ́ yín sí àwọn Fúlàní kí ó gorí ìfẹ́ èyí tí ẹ ní sí àwọn tí wọ́n gbé adé lé yín lórí. Adé tó wà lórí yín, ìlú Ọ̀wọ̀ ló ní, kò kí ń ṣe ti bàbá ńlá bàbá yín. Lóòótọ́, bàbá ńlá bàbá yín ló kọ́ dé adé yẹn, ṣùgbọ́n ìlú Ọ̀wọ̀ ni wọ́n ní adé yẹn. Àwọn tí wọ́n jẹ́ akin níbẹ̀ ni wọ́n sì ládé, torí pé kí ni? Akin ló lògún, Ògún ló ládé. Ẹni tó sì lẹ́rú, kò ti máa ń sọ, òun ló lẹ́rù. Ẹni àwòkọ́ṣe àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ìyẹn arákùnrin Jésù Kristi, nígbà tí wọ́n ń bẹ láyé, a gbọ́ wípé wọ́n sọ wípé kì í ṣe gbogbo ẹni tó ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń pè wọ́n ní Olúwa, Olúwa, ó rí wípé iṣẹ́ ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ wípé ní sáà tá a wà yìí, èmi Fẹ́mi Akínríìmísí, mò ń sọ wípé gbogbo Olúbàdàn ni wọ́n ti jẹ́ mọ́gàjí rí, ṣùgbọ́n kò kí ń ṣe gbogbo mọ́gàjí nìbàdàn ló máa jẹ́ Olúbàdàn. Ìdí tí mo fi ń sọ̀rọ̀ báyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá a wà nínú ìrìn àjò ìjàngbara yìí, alábòsí ni wọ́n. Àwọn tí wọ́n sì jẹ́ aṣíwájú lórí àwọn ìkànnì kọ̀ọ̀kan nínú ìrìn àjò ìjàngbara yìí, aláìmọ̀kan ni wọ́n. Nítorí pé àwọn tí wọ́n bá ń kì wọ́n, tí wọ́n ń sà wọ́n, àwọn ni wọ́n ṣe bí wọ́n ń sòótọ́ fún wọn. Bẹ́ẹ̀ kẹ̀, ẹlẹ́tàn làwọn yẹn jẹ́. Mo máa ń sọ fáwọn èèyàn mọ́ ní táwọn òyìnbó bá sọ pé ọ̀rẹ́ mi ni ẹ́, you are my friend, kí ni wọ́n ń sọ? Friend kí ni? Màá ní ọ̀rọ̀ yẹn tán sọ pé ọ̀rẹ́, friend, pé ẹ tiẹ̀ ẹ ṣe ìkà pé ẹ Lórí wípé kí wọ́n spell it out, kí wọ́n là á sílẹ̀ ọ̀rọ̀ yẹn. Wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n á ní FRI, màá ní kán dúró. Wọ́n á ní kí lẹ spell yẹn? Wọ́n á ní fry. Wọ́n á ní continue. Wọ́n wá ní END. Mo ní kí nìyẹn? Friend. Kí nìyẹn jẹ́? End. Kí nìyẹn já sí? Ẹ̀yìn. Nígbà tẹ́ni tẹ́ ẹ pè lọ́rẹ̀ẹ́, tẹ́ ẹ mú lọ́rẹ̀ẹ́, tó bá ń dáná tó ń sun yín látẹ̀yìnwá, ẹ̀ ríran. Ìyẹn ẹ̀yin tí ẹ jẹ́ olórí nínú àwọn ìkànnì tí a sọ wípé à ń ṣe ìjàǹgbara yìí, tó jẹ́ wípé láláì jẹ́ wípé wọ́n ń kì yín, wọ́n ń sà yín, kórè yín máa wú bí gàrí Ìjẹ̀bú bí wọ́n ṣe ń sọ, ẹ kì í lè ronú. Irú àìsàn báyìí ó ti di jẹjẹrẹ fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ká máa kì wá, ká máa sà wá, ìyá mi, bàbá mi, bàbá wa Akíntóyè, bàbá wa Ìgbòho, ìyá wa Onítìrí, bàbá wa Akínrìmísí, bàbá wa Jídé, bàbá wa Yẹ́misí, ìyá wa kinníkan kìnìkan, gbogbo ẹ̀ àpọ́nlé ẹ̀tàn ni. Ẹ jẹ́ ká yára wa lọ́pọlọ tó lọ́gbọ́n lórí. Ibi tá à ń rè ní ká dojúkọ, ká dìjọ jókòó, ká ṣe àpérò. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń kì yín, tí wọ́n ń sà yín, tí wá jẹ́ kó di nǹkan tó jẹ́ pé kò ṣeé ṣe fún yín láti lè bá ara yín jókòó, ká bára wa jókòó, ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ká yànnàná ọ̀rọ̀ ohun tó wà nílẹ̀, ibi tó yẹ ká gbà, ohun tó yẹ ká ṣe. Yorùbá Nation, Yorùbá Nation, ó ti ń lọ sí bí ọdún 3 báyìí tá a ti bẹ̀rẹ̀. A ní diplomatic mission. Àwọn tá a lè sọ pé ókè, tá a bá fẹ́ bá àwọn olórí orílẹ̀-èdè míì sọ̀rọ̀, ẹni báyìí la fi lé lọ́wọ́. Ta ló máa ṣe? Bàbá wa Akíntóyè. Tá a bá ní pé à ń wówó láti ṣe nǹkan kan, láti ṣe nǹkan kan, ta ló máa gbé ohùn sílẹ̀ wípé à ń wówó láti ṣe nǹkan kan báyìí báyìí báyìí? A ní financial group, financial manager, financial secretary, ìyẹn ò sí. Ta ló máa ṣe financial secretary? Bàbá wa Akíntóyè. Ta ló máa ṣe treasurer? Bàbá wa Akíntóyè. Ta ló máa ṣe welfare officer? Bàbá wa Akíntóyè. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ kàwé? Ṣé bí gbogbo yín ní degree wà lọ́wọ́ yín? Ṣé bá ṣe ń ṣe nìyẹn ni? Ṣé bí àwọn Southern Sudan ṣe ṣe nìyẹn ni? Bẹ́ẹ̀ bá lọ léèwé, ṣe bẹ́ẹ̀ lọ lẹ́sìn, bẹ́ẹ̀ lọ lẹ́sìn, ṣe bí ẹ rí àwọn tá ń lọ. Bẹ́ẹ̀ a máa sọ pé kò sí bá a ṣe jẹ́ Yorùbá ni wá, agbọ́n, anímọ̀, alóye. Àwọn Haúsá, àwọn Fúlàní táwa ń sọ pé wọn àjámọ̀ nǹkan kan, ẹ wo bọ́n ṣe kọ́nà wa. Nigeria Army, àwọn náà wà ńbẹ̀. Nigeria Navy, àwọn náà wà ńbẹ̀. Nigeria Air Force, àwọn náà wà ńbẹ̀. Nigeria Police, àwọn náà wà ńbẹ̀. Tiwa ti ta pàù. Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó ń wago ọwọ́ nínú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ àti ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹsẹ̀? Ṣùgbọ́n o, ẹ gbọ́ mi yé, àìlè sòótọ́, àìlè ṣòótọ́, torí ọ̀tọ̀ ni ká ṣòótọ́, ọ̀tọ̀ ni ká sòótọ́. Tá a bá rí òótọ́ tá a lè sọ, tá a dẹ̀ rí nǹkan òótọ́ tá a lè ṣe, ilẹ̀ dídà náà nìyẹn. Nítorí ìdí kan tàbí ìdí kejì ló mú wa tá a fi lè ṣòótọ́, tá a fi lè sòótọ́. Àwọn kan á dẹ̀ máa sọ pé Oòduà ó gbè wá, kò ní gbọ̀dàlẹ̀. Oòduà gangan fúnra wọn, kí ni wọ́n? Ọ̀dàlẹ̀ lóòdùà náà. Ṣe bó láwọn tó bá ní ilẹ̀ tá a pè nílẹ̀ Yorùbá lénìí? Ṣe bí nípasẹ̀ Oòduà ni òwò ẹrú fi gbalẹ̀? Ṣe ní nípa ìṣe òwò ẹrú, nígbà tí ẹ̀rù dé, tí jìnnìjìnnì bá wa, ní gbogbo wa sọ pé ọmọ Oòduà ni wá, ló di pé à ń kọlà. A kì í kọlà kó tó di ìgbà tí òwò ẹrú dé. Ìlà òwò ẹrú ló mú wá, ìlà kíkọ, ká lè mọ ibi tí a máa dá kálukú padà sí nígbà tó bá di wípé bóyá pàjáwìrì ó délẹ̀, kálukú wá sàsálà fẹ́mi ẹ̀, wọ́n wá ṣèṣì, wọ́n mú ọmọ akin, wọn kò mẹ́rú kán bá lè dá padà torí pé ó léwu. Ohun tó mọ́gbọ́n wá ní ká ṣubú, Ká wo wájú, ká wo ẹ̀yìn, ká wọ̀tún, ká wòsì, nítorí pé ó wuni tá a bá ṣubú tá a dànù bá sì dànù, ká wo ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́ tí ò bá ní ṣá. Kó má ṣe jẹ́ ìyàlẹ́nu nígbà tí a bá gba òmìnira kúrò lára àwọn ẹ̀yà tí wọ́n jẹ́ àfòmọ́ tí wọ́n so mọ́ wa, ìyẹn àwọn Ìgbò, ìyẹn àwọn Haúsá, ìyẹn àwọn Fúlàní, ìyẹn àwọn Ìjọ́ àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé a dìjọ wà pọ̀ nínú orílẹ̀ tí kò lédè. Kó má yà wá lẹ́nu wípé lára àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá titi wa náà tá a pera wa ní Yorùbá yìí, wọ́n máa jẹ́ ẹni àbùkù. Ṣé ẹ rí àwọn tí a dìde tí wọ́n dìde, tí a gbé tí wọ́n bá wa gbé, ó kù díẹ̀, wọ́n máa gbé síwájú ilé wọn. Ẹ rántí 1966 Operation Wetie. Ó kàn jẹ́ wípé ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀ nígbà yẹn, àbòsí wà nínú ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ bá a ṣe rí, irọ́ tán pa fún wa, propaganda tá a fara kó, inú ẹ̀ náà la tún wà nírú ẹ̀. Nígbà yẹn, níjọ́ yẹn lọ́hùn, Awólọ́wọ̀ àtAkíntọ́lá. Nígbà yẹn nísìnyí, ẹ wò ó. Nígbà tá a bẹ̀rẹ̀, kó lè yé wa dáadáa, nígbà tá a bẹ̀rẹ̀, ta ló mọ̀ wípé olóyè Ìgbòho máa jáde? Kò sí. Ta ló mọ̀? Torí pé olóyè Ìgbòho ò jáde sínú ìrìn àjò yìí àyàfi lẹ́yìn tí wọ́n ṣọṣẹ́ ní ìlú Ìgàngán tí wọ́n pa ọ̀jọ̀gbọ́n dókítà Bóròdé. Olóyè Ìgbòho jáde, wọ́n sa ipá wọn, wọ́n ṣe takuntakun. Ṣùgbọ́n níbẹ̀rẹ̀, ta ló mọ̀ pé wọ́n máa jáde? Kò sẹ́ni tó mọjọ́ ọ̀la, kò sẹ́nikẹ́ni tó mọ ohun tó ń bọ̀ wá. Nígbẹ̀ yẹn, bàbá wa Akíntóyè, bàbá wa Akíntóyè, bàbá wa Akíntóyè là ń sọ. Ṣùgbọ́n gbò tún yá sìn, ó di pé bàbá wa Akíntóyè pẹ̀lú bàbá wa Ìgbòho, bàbá wa Akíntóyè pẹ̀lú bàbá wa Ìgbòho. Bó o sọ wọ́n ní ṣé bàbá Akíntóyè mọ̀ nípa ẹ̀, bó o sín wọ́n ní ṣé bàbá Ìgbòho mọ̀ nípa ẹ̀. Ó wá dọ́ ó dé ojú ẹ̀, mo ní ẹ wò ó. Nísìn ó ti di wípé bàbá wa Akíntóyè, bàbá wa Ìgbòho, ìyá wa Onítìrí, ta ló tún ń bọ̀? A bẹ̀rẹ̀ pẹ̀lú wípé a máa ṣe referendum. Mo ń sọ nígbà yẹn, mo ní referendum tá a máa ṣe láàárín àwa ọmọ Yorùbá ni, ṣùgbọ́n pé ó máa yàtọ̀ sí referendum àwọn tí wọ́n ń ṣe ti òṣèlú. Ó ti ń yọ ọ́ lẹ́sìn. Ṣé ẹ mọ̀? Àwa kan ní wá ń sọ wípé a ṣe referendum, àwọn kan náà ń sọ pé a máa ṣe referendum. Mo ti sọ pé a máa gbéná wojú ara wa. Ilẹ̀ yẹn ti ń mọ́. Mo ní ìjàgbara, ìjà òmìnira, ìjà ara wa, ṣùgbọ́n ẹnìkan ò Yorùbá jù kejì ẹ lọ. A fẹ́ láti máa rin ìrìn àjò pẹ̀lú àbòsí. Ohun tó ń ṣe wá, ó ti wá di èmi ni Paul, ìwọ ni Tàpólò. Ṣé ohun tó kàn nìyẹn ká máa ṣe? Àwọn kan ti jáde nísìn, àwọn George Akínọlá ìgbà kan tí wọ́n wà pẹ̀lú bàbá Akíntóyè, àwọn náà ti gbé kan ní tiwọn náà dìde. Ṣé mo ti sọ, mo ní nígbà tí kinní bá fi máa di ọ̀rọ̀ àwọn Jonas Savimbi àti Agostinho Neto ní Angola, tẹ́ ẹ bá jẹ́ kó dì í, ẹ ti postpone, ẹ ti sún ọjọ́ ìgbà Yorùbá Nation síwájú ní irú nǹkan tí àwọn olóyìnbó ń pè ní sine die, kò lọ́jọ́ nú. Ẹ ń ṣe, ó ń dùn máa yín, ẹ̀yin tẹ́ ẹ fi ń gbowó, ẹ̀yin tẹ́ ẹ fi ń gborúkọ, wọ́n ń pààyàn lójoojúmọ́. Gbogbo wa la ní àwọn èèyàn sílé, gbogbo wa la ní orúkọ àwọn èèyàn wa ní orí tẹlifóònù wa. A lè pè wọ́n wípé kí wọ́n darapọ̀ mọ́ nǹkan tá à ń ṣe, nítorí pé wọ́n à ní kà wá sí, wọn à sì kà wá sí.
Bẹ́ẹ̀ làwa náà, bẹ́ẹ̀ kẹ̀ làwa ń kà wọ́n sí, tá à ń ṣe, tá à ń fowó ránṣẹ́ sí wọn. Ẹni tó ní pé òun ò kọ̀ bí Fúlàní tiẹ̀ jí òun gbé, bó jí òun pa, èmi ò ní ṣiṣẹ́ owó tèmi kí n fi ránṣẹ́ sí ní ilé bó ti wù kó súnmọ́ mi tó. Tí ò bá ti lè wọ inú ìjàgbara ẹ̀, kò nífẹ̀ẹ́ ara ẹ̀ nìyẹn. Ẹni tí ò nífẹ̀ẹ́ ara ẹ̀ kò yẹ kó kàn mí, tọpọlọ bá wà lórí mi tó sì pé. Ẹni a bá wí fún kí ó gbọ́. Àwọn tí ohun tí wọ́n fẹ́ jẹ tó ṣáájú ohun tí wọ́n fẹ́ jẹ́ àti àwọn tí ohun tí wọ́n fẹ́ jẹ́ tó ṣáájú ohun tí àwa ń fẹ́ láti ní, àwọn gangan ni okùnfà sẹ́yìn ohun tá a gbé dání. Àwọn tí wọ́n ń sọ wípé ariwo pípa kọ́ òun ló kọ́ ni orin kíkọ, mo gbà wọ́n gbọ́. Ẹ jẹ́ kí a mú ní ọ̀kúnkúndùn. Mo mọ ohun tí mò ń sin, mo sì mọ ohun tí mò ń sìn, mo sì mọ ohun tó ń sin mí. Ìrìn àjò tí èmi wà kì í ṣe nítorí ẹnì kankan rárá, nítorí ti tèmi, ọjọ́ ọ̀la mi, àwọn ọmọ tèmi, àwọn ọmọlẹ́bí mi. Tá a bá gba Yorùbá Nation, Yorùbá ìpín mi ní Yorùbá Nation ní ìpínlẹ̀ ibi tí ó jẹ́ ibi àbínibí àti ibùgbé mi. Ibùgbé mi nínú Yorùbá Nation, Ondo State ló máa jẹ́. Nínú Ondo State yẹn, ìpín tèmi níbẹ̀ Ondo Local Government ni tí mo wà. Bóyá East wá ní o, bóyá West ní o, nínú méjèèjì yẹn, ibi tí mo wà yẹn, locality ibi tí ilé mi wà, ward ibi tí mò ń gbé nínú local government yẹn, ibẹ̀ yẹn nìkan nìpín mi. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Tá a bá sọ pé orílẹ̀-èdè Yorùbá, ṣé mo fẹ́ gbé Ìbàdàn lórí ni, àbí mo fẹ́ máa gbé Ìbàdàn, mo fẹ́ máa gbé Ọ̀ṣun, mo fẹ́ máa gbé Èkìtì, mo sì fẹ́ máa gbé Kwara? Kò rí bẹ́ẹ̀ ni mo fi ń sọ wípé ẹ wò ó sórí, ẹ rí nǹkan tá à ń pè ní ètò ẹ̀ṣọ́ ààbò àárọ̀, ọ̀sán, alẹ́, 24/7 yẹn, ó ṣe pàtàkì. Ibi tí kálukú ń gbé ni kó fi ṣe ọ̀kúnkúndùn wípé omi ò ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu níbẹ̀. Kò kì í ṣe ibi tán bí ẹ sí tí ò bá ti jẹ́ wípé níbi tí wọ́n bí yín sí lẹ̀ ń gbé. Àwọn tí wọ́n wà níbi tí wọ́n bí yín sí ni kí wọ́n ja ìjàgbara wípé Fúlàní ò ní gbabẹ̀, pé Fúlàní kò ní sọbẹ̀ di nǹkan máwọn lọ́wọ́, Fúlàní kò ní ṣe ẹ̀mí àwọn légbodò níbẹ̀. Àwọn tí wọ́n sì wà tó jẹ́ wípé wọ́n mọ ti Tinubu sọ, lágbájá jalè, tàmàdó dọ̀tí, bẹ́ẹ̀ ni a ní wọn ṣe é, a sì gbóríyìn fún wọn pé wọ́n ṣe é, ṣùgbọ́n ẹ̀yin ń kọ́ kí lẹ̀ ń ṣe nínú Yorùbá Nation? Àwọn tí wọ́n ti rà, tí wọ́n dá sí ẹ lọ́wọ́, tó sọ wípé ìwọ ló ní, ìwọ náà rà á fún, ṣé ò ń jogún wọn nígbé ayé wọn ni? Ò ń jogún àwọn tí wọ́n rà, ó ti ń jogún wọn. Ayé àbíẹ́ ẹnikẹ́ni tó bá wà tó ń ṣe, tó ń hu irú ìwà yìí, ayé àbí kò sì ní ráyè jẹun, kò sì ní rójú, kò sì ní ráyè láti gbé ìgbésí ayé rere. Bó ṣe ń ráre lọ́tùn ló máa máa ráre lósì ní, àyàfi tí àwọn tí wọ́n fi owó tàbí dúkìá wọ̀nyí tí wọ́n fi ránṣẹ́, tí wọ́n bá ní nǹkan tí wọ́n gbẹ́kẹ̀lé wípé kẹ́ ẹ fi ṣe, tẹ́ ẹ dẹ̀ fi ń ṣe é. Bá a sọ ọ́ títí, ẹ ní gbọ́, ṣùgbọ́n ńgbà tó bá dójú ẹ̀, n tó máa dẹ́kun fún yín, bóyá Ṣàngó ni o, bóyá Ayélála ni o, ìkan nínú àwọn méjì yẹn ó máa bá irú ẹni bẹ́ẹ̀ jà. Bóyá àwọn méjèèjì la dẹ̀ máa rán sí wọn tá máa bẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn kẹ̀dẹ̀ rèé, wọ́n ń gbè sẹ́yìn ìkà. Wọ́n ní pé Ọlọ́run ìgbèlẹ́yìn òótọ́ kò sínú àwọn irúnmọlẹ̀.
Kò sínú àwọn òrìṣà tó ń gbè sẹ́yìn èké. Kò sí ẹ̀sìn tó sọ pé ẹnìkan lè ṣe kíni kó pànìyàn yàtọ̀ sí ẹ̀sìn àwọn Mùsùlùmí. Pé by fire by force ló gbúdọ̀ fi ṣe ẹ̀sìn táwọn ń ṣe. Ṣé dandan ni kán wà níjọba ọ̀run àlùjánà pẹ̀lú ẹni? Kí ló wà nídìí ẹ̀? Ṣe bí ìwọ wá sílé ayé tiẹ̀, èmi wá sílé ayé tèmi, á dẹ̀ máa pa máa kú níjọ́ kan. Nígbà tá a bá dẹ̀ kú, àtẹ̀tí ìmọ̀ ibi tá à ń rè. Wọ́n ń sọ wípé àlùjánà ni, wọ́n ń sọ pé heaven ni, wọ́n ń sọ pé ọ̀run rere ni, ọ̀run burúkú ni. Kò sẹ́ni tó lọ tó padà bọ̀ rí. A kàn ń ṣèbí bó ṣe máa rí nìyẹn ni. Bá a ṣe ń gbàdúrà wípé ká má kúkú òjijì, ká má rí àìda, ká má rí tìbí, ká má rí tọ̀hún, àìda kó má ṣe wá. Bẹ́ẹ̀, ṣùgbọ́n ojoojúmọ́ là ń rí àwọn nǹkan wọ̀nyí tá à ń sọ nínú àwọn àdúrà pé ká má rí, kó má bá wa ni. Ikú tó jẹ́ èrè ẹ̀ṣẹ̀ kó má bẹ̀ wá wò nígbà tá a fẹ́, ṣùgbọ́n kò sígbà tí kú ò lè dé. Mò ń béèrè, mo ní kí ni ikú fi ń pani? Torí kò pani láláì mú nǹkan dání. Mo ló dijọ́ tẹ́ ẹ bá mọ ohun tí à ń pè ní ìgbẹ́, torí ìgbẹ́ ò kì í ṣe ìgbẹ́. O ìgbẹ́ tí à ń pè ní ìgbọ̀nsẹ̀, ohun tí à ń ṣe nígbà tí à ń ṣe òun là ń sọ. Ẹni bá fẹ́ da ti ara nù nípa oúnjẹ tó ti jẹ tí ò wúlò mọ́, tó fẹ́ jáde kúrò lára, á lóun fẹ́ lọ yàgbẹ́, á lóun fẹ́ lọ gbọ̀nsẹ̀. N tó ń fẹ́ lọ ṣe nìyẹn. Ṣùgbọ́n nǹkan yẹn gangan tó jáde yẹn tí wọ́n pè ní ìgbẹ́ yẹn, ìgbẹ́ kọ́. Ibi tó yà sí láti lọ ṣe ní ìgbẹ́, because inú igbó ni láyé àtijọ́. Àwọn tí wọ́n ti ra walkie-talkie, drones, bàtà, ẹ̀wù, ṣòkòtò, ọ̀kadà, mọ́tò tí wọ́n kó wọn lé lọ́wọ́ pé Yorùbá Nation, àsìkò dé nísìnyí tí wọ́n fẹ́ lò ó, ǹjẹ́ ìwọ máa lè dá padà? Ǹjẹ́ ìwọ máa lè kó lọ sí warehouse? Ǹjẹ́ ìwọ máa lè jọ̀wọ́ ẹ̀ sílẹ̀? Ẹ̀yin tẹ́ ń pe Tinubu lólè, ẹ̀yin tẹ́ ń pe Tinubu lólè, tẹ́ ń pè ní jàgùdà, àwọn nǹkan tó wà lọ́wọ́ yín tó jẹ́ tìlú, ṣé ẹ̀yin náà máa kó lẹ̀ àbí kò sí lọ́wọ́ yín ni? Ọ̀pọ̀ nínú yín lẹ̀ ní láǹfààní láti jẹ nínú ire èyí tó ń bọ̀ nínú Yorùbá Nation. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ṣeun. Ọ̀rọ̀ tí mo wá sọ nípa àwọn alápatà wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ronú láti má pa màlúù tà mọ́, kán lọ wá nǹkan míì ṣe, nítorí wípé mo fi ọ̀rọ̀ yẹn mo fi sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ ni, nítorí iṣẹ́ ń bọ̀ èyí tó máa sọ àwọn màlúù wọn di òkú láàrin wákàtí kan. Àwọn màlúù yẹn, nígbà tí wọ́n bá gbẹ̀mí mì tán di wípé òkú lẹ́lẹ́jà ń tà á, wọ́n á ní wákàtí kan péré láti fi rà kán máa ṣe ìdin. Ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n láwọn là ń dẹ́ẹ̀dẹ́. Kòtò lèmi máa gbẹ́ fún wọn. Àá sì wá máa kọrin wípé ọ̀rẹ́ káre ilé òkó wá jọba, ọ̀rẹ́ káre ilé òkó wá jọba, lórin tá a máa máa kọ fún wọn. Ṣé ẹ̀yin tó jẹ́ wípé ká máa fọwọ́ pa ìgò yín, ká máa pọ́n yín lé, àpọ́nlé irọ́ ló mórí yín wú? Ńgbà tí ohun tí ò kì í jẹ́ kán ṣe bẹ́ẹ̀ bá ṣe yín, á wá di àbámọ̀. Ọ̀nà tí ẹ̀yin alápatà ò fi ní pàdánù owó tẹ́ fi ń ṣòwò ló jẹ́ kí n sin yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ sílẹ̀. Ẹ ní rí ohun tó pa màlúù yín. Àyàfi táwọn màlúù wọ̀nyẹn tán bá mí èémí atẹ́gùn tí nǹkan tó máa pa wọ́n yẹn ti wọ inú ẹ̀. Kò sí nǹkan tó máa ṣe ẹ̀yin tẹ́ ẹ ní àwọn màlúù àtẹ̀yìn wọn tó ń bá yín dà wọ́n o.
Àwọn fúnra wọn náà máa jáde kúrò nínú igbó tí wọ́n wà. Oǹdó máa ń kọrin kan wá ní, ó kù kékeré o, ó kù jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ díẹ̀ déwé olóbì takòkò. Pé ó kínkín báyìí ni ló kù kí ewé obì kó tó ti àkókò. Ẹ wá jẹ́ kí n lọ sórí ọ̀rọ̀ kan tó ń lọ, ó sì ń pa mí lẹ́rìn. Ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí ẹ̀ ń pariwo wípé èmi ń ṣe olùdènà, èmi ń ṣe alátakò yín. Nítorí pé mò ń sọ wípé Ògún ló pa Jésù. Ṣé irọ́ ni? Ẹ ní wípé ẹ fẹ́ ìlọsíwájú, ẹ ń lọ sí ilé àdúrà. Mo béèrè, mo ní, ẹ̀yin ọmọ ìjọ, ṣé tí pásítọ̀ yín bá máa àdúrà tó tán ìṣòro yín, mo ní ṣé ó máa gbà á fún yín? Ńṣe lẹ máa ń dákẹ́, torí ẹ mọ̀ wípé kò ní gbà á. Ẹ mọ̀ pé tó bá ti gbà á, ìjẹ́ bọ́ lẹ́nu ẹ̀ látọwọ́ yín nìyẹn. Bẹ́ẹ̀ kẹ̀, ẹ̀yin lóúnjẹ tí wọ́n ń jẹ, ẹ̀yin lẹ̀ ń gbóúnjẹ sórí tábìlì wọn. Kò léèwọ̀ o, ọpọlọ náà ni wọ́n lò fún yín. Kì í ṣe pé mi ò ṣe Kìrìsìtẹ́nì rí, tí mi bá ṣe Kìrìsìtẹ́nì rí, mi ò ní lè sọ wípé mo mọ ohun tí wọ́n ń ṣe níbẹ̀. Mo dẹ̀ bá wọn lọ lé kéwú rí, mo mọ díẹ̀ náà ní ohun tá ń ṣe níbẹ̀. Mo dẹ̀ gbé ìṣẹ̀ṣe dání nísìn, mo dẹ̀ mọ bó ṣe ń lọ. Wọ́n ní ká rántí pé láti rí ìgbàlà, ó tọ́ ká ṣe kíni? Ó tọ́ ká ṣòpòfin mọ́. Tá a bá tún sọ wípé Ọlọ́run ò máa ṣe kíni, Ọlọ́run ò máa gbófin fún Mósè, ẹ̀ tún káwọ́ sórí pé Kérésìmesì ti tún dé. Ṣé ẹ̀yin ò lo ọpọlọ ni? Ẹ lo ọpọlọ, ẹ ronú pé Mósè nígbà ayé ẹ̀, ààfin ló dàgbà sí ní Egypt. Ẹ lọ wo àsìkò yẹn, kẹ́ ẹ wo bí nǹkan ṣe rí, kẹ́ ẹ wo developmental level tí Egypt wà, òfin tí wọ́n ní ní oríṣiríṣiríṣiríṣi. Lára ẹ̀ ni Mósè ti yọ, nítorí pé ó gbé nínú ààfin, ó kàwé débẹ̀ ni, kì í ṣe gbẹ́kùbọṣọ, kì í ṣe múgù. Ṣùgbọ́n ó mọ̀ pé tóun bá sọ wípé òun lọ sí Egypt wá o láti lọ kọ òfin wá o táwọn ọmọ Ísírẹ́lì máa tẹ̀lé, ó mọ̀ pé wọ́n máa sọ òun lókùúta pa ni. Ìdí rèé tó ní pé Ọlọ́run ó gbófin lé òun lọ́wọ́, ẹ má gun òkè yìí, ó gun òkè yìí, ó sọ̀kalẹ̀. Ọ̀nà ìrìnsẹ̀ wà láti Egypt lọ sí Israel, ọ̀nà tí wọ́n gun ràkúnmí, ọ̀nà tí wọ́n gẹṣin. Moses is not a poor man. Ó wọ̀ tiẹ̀, ṣùgbọ́n ó dáa fún ìgbàgbọ́ náà ni. Ńjọ́ tí Menachem Begin tó ń sọ wípé Ọlọ́run pín òkun nígbà tí àwọn fẹ́ jáde ní Israel, Anwar Sadat ní pé má pa òfin irọ́ yẹn níbí, kò ṣẹlẹ̀. Menachem Begin ní Prime Minister Israel nígbà yẹn, ó dákẹ́ wẹ́m, torí ó mọ̀ wípé kò sí nínú archive Egypt ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run wà, agbàgbọ́ ni. Man made God, God made man, man believe God. Bí ó ti ṣe jẹ́ wípé man make money, money make man rich. A ronú pé ẹnìkan ló dá àwọn nǹkan tó wà ní ilẹ̀ alààyè yìí, wọ́n sì pè é ní God. Àwọn kan wá ń sọ wípé àwọn ni Ọlọ́run fẹ́ràn jù, àwọn lènìyàn Ọlọ́run, àwọn lọmọ Ọlọ́run, ẹ̀yin náà wá ń gbà. Tá a bá lọ léèwé, ẹ jẹ́ ká lọ lẹ́sìn. Ṣé ẹ rí ní tèmi o, láì fọ̀tá pè. Ojú ọ̀run tèmi fò rìn, ó tèmi fò, ó tẹ́yẹ mi fò.
Láì farakan ẹyẹ míì. Ṣùgbọ́n ojú ọ̀run yìí, ilẹ̀ alààyè yìí, àdìjọ ní ní. Ìwọ lè ra ilẹ̀ o, kò ní tiẹ̀ ni. N kò bá ń lọ sọ́run ògbé dání. Ṣùgbọ́n mo mọ̀ pé ńgbà tí kú pa ẹlẹ́wù ẹ̀tù, tẹ́ni tó gbé jogún tó ń bọ́ síjó tó ń yọ̀ láyé, ṣé ikú tó pẹlẹ́wù ẹ̀tù yẹn níbo ló wà? Ṣé kò lóró lọ́wọ́ ni? Èmi ò ní pé kí ẹni ní kó má jẹ o nínú Yorùbá Nation, mi ò dẹ̀ ní pé káì ní ó ṣebi sùn, ṣùgbọ́n èmi kàn ń sọ wípé àwọn tí wọ́n láàánú, tí wọ́n ń fi owó, tí wọ́n ń ṣàánú fún Yorùbá Nation, tí wọ́n ń dáwó, pé kán ronú, kán má kàn déédéé máa dáwó, kán má máa dáwó sínú akoto òfò. Kán dá owó tí wọ́n máa sí ọ̀dọ̀ ẹni tàbí ọwọ́ ẹni tí ó máa fi owó tán dá ṣe nǹkan tó ní pé òun máa fi ṣe, tó máa ní wípé ìṣirò ẹ̀ rèé, tí ò ní sí pé à ẹgbọ́n nǹkan tó ń sọ kẹ̀, ó máa ń bi mí lówó tán tí wọ́n dá kẹ̀, ṣé èmi sọ fún yín pé accountant ni mí ni? Wọ́n á ní pé ó dá sí rough, á dẹ̀ kúrò lórí ẹ̀. Ìyẹn la sọ fún àwọn tó ń dáwó wípé ó ṣe jẹ́ owó, ẹ wá dáwó, ẹ wá dáwó, ẹ wá dáwó, owó kíni? Ẹ ní structure, ẹ ní management. Mo tó tán, mo mọ̀ tán, ìwọ ń ṣe tiẹ̀, èmi ń ṣe tèmi. Ó wá ní pé kémi ó má sọ nǹkan tá a rí. Àwọn pásítọ̀ lóríṣiríṣi ni wọ́n gbé àkáǹtì kalẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ àwọn àdúrà tó jẹ́ pé ó máa ń jẹ yín, tó jẹ́ pé irọ́ dẹ̀ ló wà nídìí ẹ̀. Àdúrà tán ti ń gbà ká tó bí ìyá tó bí ìyá ńlá ìyá yín, tí Ọlọ́run yìí tí wọ́n ń gbà sí yín ò dẹ̀ tí ì ṣe tí kò tí ì ṣe tí wọ́n gangan fúnra wọn tó ń gbàdúrà wọn láwọn ń gbàdúrà fún wọ. Ìwọ náà sì wá gbàgbọ́, ǹjẹ́ mo pé o ti kú lórí? O ti kú lórí. Lóòótọ́ la bá ìgbàgbọ́, lóòótọ́ la bá tí àwọn bàbá àti àwọn ìyá wa tí wọ́n ń lọ lé àdúrà, tí wọ́n ń ṣe, tí wọ́n mọ̀, tá ń gbómi sílẹ̀, tá ń ya omi sí mímọ́, tá ń ṣe gbogbo ẹ̀. Ẹ wo ilé ayé ẹni tó gbómi sílẹ̀ tó ń yà sí mímọ́ fún ẹ. Ẹni ń ya omi sí mímọ́ fún ẹ gangan gangan. Àní mo ní pé kí pásítọ̀ yẹn ó jáde. Èyí tí òun gbá àwa tá a jẹ́ oníṣẹ̀ṣe ni o, torí àákọ́kọ́ yẹ ara wa wò. Prophet, prophetess ẹ yẹn tó fẹ́ gbé sínú ẹ̀mí, tó fẹ́ sáré lọ bá Ọlọ́run in 2 minutes and 2 seconds yẹn. N tó sọ pé ó máa ṣe lọ́la, wàá sọ. Èmi á dẹ̀ wá sọ ti ìṣẹ̀ṣe tèmi gbé dání. N tó sọ pé kò ní ṣẹlẹ̀ lọ́la, màá sọ. Àwa dìjọ gbé gbẹ́rẹ́gí kaná. Àwọn olùwòran wa wá mọ̀ bójò ṣe ń ṣe kíni, bó ṣe ń ṣọkọ àgbàdo. Ṣe ẹ̀yin lẹ́nu, ẹ sì máa sọdùn.